Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùbí àjírẹ́bí, àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run lárígbà. Ẹni tí ń ṣe ọjọ́ ajé, ajé àfilé wa ṣe bùgbé. Bẹ́ẹ̀ náà ni àní ṣe bẹ́ẹ̀, àní táwọ́ná nínú oṣù tí a wà yìí lọ́jọ́ òní tí ń ṣe ọjọ́ ajé. Àní ṣe bẹ́ẹ̀, àní pọ́njọ́ ajé láṣọba mi aláwùrábí. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbí láti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tanú mi jọ tèmi o, tèmi ò ní jọ tàná, torí ìròyìn yẹn la tuntun kó débìbà fún yín láti mọ mú wọn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rè tẹ́ ń láǹfààní láti máa gbọ́ wa, ẹ wo ojú ní wá, à kì í ṣe àìmọ̀fólókò, torí lápò ọ̀dọ̀ tèmi àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ bá wo ẹ̀gbẹ́ mi, ẹ rí pé ẹyẹ mi kò ní fi apá kọfò ní àárọ̀ tòní. Ẹ wo ẹnu ọlọ́fà láti gbọ́ mùtá òkú náà kí àwọn arábí.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá lórí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ojúmọ́ Aláyọ̀ lètò tó ń dé sétí gbọ̀nyìn láàárọ̀ yìí tó jẹ́ ọjọ́ ajé Monday ọdún 2025. Orúkọ tèmi ni Yusuf Azeezat, ẹ máa bá wa kálọ.
Bẹ́ẹ̀ náà ni orúkọ ọmọ nìjánu ọmọ, ẹ ti gbọ́ bó ṣe dárúkọ rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ lọ́pọ̀ ìgbà lẹ́ẹ̀kankan ẹ máa rí wa papọ̀, á ṣe bẹ́ẹ̀, á máa fún yín nínú ìyẹn gẹ́gẹ́ bí a ti máa kó wá sí etí ìgbọ́n yín. Ẹ wò ó, bó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé láti máa láǹfààní láti máa wà níkànnì amóhùnmáwòrán yìí, lábala lábala ládé orí ètò yìí. Abala àkọ́kọ́ á ti ṣe bẹ́ẹ̀ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì á lọ sí orí pápá láti lọ ṣe eré ìdárayá nípa fífún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bàbá kúrò ń bẹ̀, á lọ sí ojú agbami ètò níbi tá a ti máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn tá a ti kọ́kọ́ mú kókó orí wọn wá fún yín ṣáájú lórí ètò yìí. Ẹ̀yin ni kẹ́ wá nǹkan fìdílé o tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ ti mọ bí a ti máa ń ṣe ẹ nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan tá a kọ́kọ́ mú kókó orí wọn wá fún yín ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùn mi lápò ọ̀dọ̀ tèmi òun ni ó ní ṣe pẹ̀lú ibi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọjọ́ iwájú tó dára ni mò ń ṣe àgbékalẹ̀ rẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ìgbà wo ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n fi ọ̀rọ̀ yìí léde tó fi di wípé àwárí gbọ́ láàárọ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti gbàlejò Àwùjalẹ̀ ti ìlú Ìjẹ̀bú. Níbo ló ti gbàlejò wọn? Kí ni wọ́n sọ níbi ìpàdé náà? Àwọn ló tẹ̀lé Àwùjalẹ̀ wá síbi ìpàdé náà? Gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí.
Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, bẹ́ẹ̀ bá lọ sí olúùlú ilẹ̀ wa Àbújá lónìí, bẹ́ẹ̀ bá bá wọn bẹ̀, bàbá ti re ibòmí o. Ibo ni bàbá lọ ní èní gangan ní ilẹ̀ adúláwọ̀ wo? Kí ló fẹ́ lọ ṣe ní ilẹ̀ náà, lórílẹ̀-èdè náà? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ bàbá wo oníròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní.
Ẹ wá gbọ́ o, ẹnìkan mà ló ti sọ pé ìdílé kan mà ní wá lórílẹ̀‐èdè Nàìjíríà, Yorùbá, Yíbò àtàwùsá. Ta ló sọ bẹ́ẹ̀ gan-an? Nígbà wo ló sọ? Àwọn wo ló ń bá wí? Gbogbo ẹ̀ náà lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí.
Ó dáa, ẹ jẹ́ kí èmi tẹ̀síwájú lápò ọ̀dọ̀ tèmi ń bì. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àwọn òṣìṣẹ́ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó mà ti sọ di mímọ̀, òun ní àwọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe àmúlò àwọn èròjà ogun tí wọ́n ń ṣe ìpèsè rẹ̀ lábẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti gbógun ti ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, báwo lọ̀rọ̀ yìí ṣe dé etí ìgbọ́ wa táwa náà ṣe bẹ́ẹ̀ tàfẹ́ mú wá sí etí ìgbọ́ yín, àti wípé ṣó sì kù sí ibì kan nípa ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ó láǹfààní láti gbọ́ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé láti máa fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan.
Ìdí tí mo ṣe pa ọmọ àṣẹ̀ṣẹ̀bí mi tó jẹ́ ọmọ ọjọ́ kan, ìdí tí mo ṣe pátì sẹ́gbẹ̀ẹ́ kan nínú igbó. Ta ló sọ bẹ́ẹ̀? Ta ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí? Nínú gbogbo làásìgbò tá à ń kojú, táwọn kan sì ń wá bó ṣe máa bímọ.
ọmọ Lẹ́lòmíì tún lọ.
Ẹlòmíì tí lọ ń gbọ́mọ sẹ́gbẹ̀ẹ́ igbó.
Ọ̀dà Ọlọ́run á ṣàánú wa lórílẹ̀‐èdè yìí.
Ó máa ṣe o.
Ẹ wò ó, ẹ jẹ́ kí èmi tẹ̀síwájú látàrí bí àwọn oníwà ọ̀daràn kan bí wọ́n ṣe kúrò ní kọ́lọ́fín àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà tó di wípé wọ́n ń tẹ́wọ́ pẹ̀pẹ̀pẹ̀ àmọ́ bó ṣe ṣẹlẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ó mà ti pe gbogbo àwọn ọ̀gá lọ́gàá, àwọn alábòójútó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ tí ọ̀rọ̀ náà ti ṣẹ̀ wá wípé ẹ wò ó, ẹ gbọ́dọ̀ wá sọ ọ́ báwo lọ̀rọ̀ ṣe jẹ́ tó di wípé àwọn ọ̀daràn wọ́n pòórá ní agbègbè yín. Ẹ ó láǹfààní láti gbọ́ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ní kò ní dọ̀là.
Tí àsìkò bá tó, màá sọ̀rọ̀ nípa àfojúsùn mi nípa ìdìbò tó ń bọ̀ yìí. Ta ló sọ? Nígbà wo ló sọ? Kí nìdí tó ṣe sọ? Gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí.
Mo rò pé wọ́n ló fẹ́ lọ fún ìdìbò ni.
Èmi kẹ̀, kí ni mo mọ̀ nípa ìdìbò?
Kò sí wàhálà, tó bá jẹ́ pé o fẹ́ lọ fún gómìnà ni àmì èmi gan ṣe bẹ́ẹ̀ máa support ẹ̀. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn àgbẹ̀ olóhùn ọ̀sìn adìyẹ àti àwọn ẹranko ni wọ́n mà ti ké gbàjarè síta wípé ẹ wò ó, àwọn adìyẹ wa wọ́n mà ti fẹ́ kú tán látàrí bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe kọ̀ láti wá ra adìyẹ fún ọdún Kérésìmesì èyí tá a takò tí ò pọ̀ ni wọ́n ti fẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fẹ́ máa gbẹ́mìí mì báyìí o. Gẹ́gẹ́ bí àwọn olóhùn ọ̀sìn àgbẹ̀ bí wọ́n ṣe ké gbàjarè síta wípé ẹ wò ó, a ti fẹ́ pàdánù àwọn adìyẹ wa tán látàrí bí a kò ṣe rí wọn tà. Níbo lọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ gangan? Àwọn èèyàn wo ló gbẹnu wọn sọ̀rọ̀ ní àárọ̀ òní? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ìyàwó kan tó jẹ́ ọmọ ọdún 14 mà ló ti ṣe bẹ́ẹ̀ ló ti gún ọkọ rẹ̀ pa. Kí nìdí tó ṣe gún pa? Kí ló fà débẹ̀? Kí ló sún débẹ̀? Gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí.
Gómìnà kan ní ìpínlẹ̀ kan ní ilẹ̀ Yorùbá ó mà ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn ará ìpínlẹ̀ Ondo tó fi mọ́ gómìnà wọn látàrí bí wọ́n ṣe pàdánù èèyàn kan gbòógì ní ìpínlẹ̀ náà. Àwọn èèyàn wo gangan ni wọ́n ń kẹ́dùn lásìkò yìí? Èèyàn gbòógì wo ní ìpínlẹ̀ Ondo pàdánù tó fi di wípé gómìnà kan fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí wọn? Ẹ ó láǹfààní láti mọ ènìyàn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀là.
Ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá ló ti sọ pé kí wọ́n tú Ayaba Naomi Oríyọmí Hamzat àtàwọn tó wà ní àhámọ́ ọlọ́pàá sílẹ̀. Kí nìdí tó ṣe sọ bẹ́ẹ̀? Ìgbà wo ló sọ? Ta lẹ́ni pàtó tó sọ bẹ́ẹ̀? Gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí.
Ó dá láì jìnnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ wípé àwọn ẹgbẹ́ kan ni wọ́n mà ti bu ẹnu àtẹ́ lu ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ lórí wípé ó sọ̀rọ̀ nípa ipò tí ibùdó ìfọpo ti orílẹ̀-èdè Nàìjíríà wà ní àsìkò yìí. Bákan náà, ẹ láǹfààní láti gbọ́ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ẹgbẹ́ kan Ọbásanjọ́ ni wọ́n ń bu ẹnu àtẹ́ lù gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ nínú ìròyìn yẹn ní àárọ̀ òní. Bákan náà, ẹ wò ó, ẹgbẹ́ Miyetti Allah wọ́n ti wà nínú ìbànújẹ́ báyìí o látàrí bí wọ́n ṣe ṣekú pa ẹni tí ń ṣe alága wọn. Alága wọn wo ni wọ́n ṣekú pa? Ẹ fẹ́ gbọ́ àbí? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ wo, ẹ láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ ti gbọ́ bá ṣe mú àwọn kókó ìròyìn yẹn wá fún yín. Ẹ rí pé ó pọ̀ nílẹ̀, á máa ṣe bẹ́ẹ̀ túṣu désàlẹ̀ kò bá a bá lọ bá a bá dé láti orí pápá fún ti àárọ̀ òní. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ètò Ojúmọ́ Aláyọ̀ la wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣíṣílẹ̀ òfin ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ ká lọ sí orí pápá ká lọ ṣeré ìdárayá, bàbá dé ká wá tẹnubọ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Tá pè ní láti orí pápá BGI TV níbí la ó ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tá a bá ń sọ̀rọ̀ nípa ti àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa sóde ní àárọ̀ òní, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ẹsẹ̀ kòkó láti máa gbé lọ sí ilẹ̀ òkèèrè. Ojú ní mímì kì í ṣe àyíkọ́lókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Gẹ́gẹ́ bí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kún fún àwọn agbábọ́ọ̀lù ẹsẹ̀ kòkó Home Based Super Eagles ni wọ́n ti ṣe àwárí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n yóò máa kojú níbi ìdíje CHAN ti ọdún 2024, gẹ́gẹ́ bí ó ti ṣe máa wáyé ní ọjọ́ 15 ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí, ọ̀sẹ̀ tó ń bọ̀ ní irúfẹ́ ayẹyẹ ìyíkoto yìí yóò máa wáyé, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí àjọ FIFA tí wọ́n fi léde, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF, wípé ẹ wò ó, ayẹyẹ ìyíkoto yìí ni yóò máa wá lórílẹ̀‐èdè Kenya ní ìlú Nairobi. Ẹ má gbàgbé wípé ìdíje yìí ní orílẹ̀‐èdè Kenya, Tanzania àti Uganda yóò máa fi ọwọ́ sowọ́pọ̀ láti gba àlejò irúfẹ́ ìdíje yìí. Ẹ dẹ̀ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà Home Based Super Eagles, àwọn ni wọn yóò máa padà síbi ìdíje yìí lẹ́yìn ọdún 6 tí wọ́n ti di àwátì níbi ìdíje náà. Ohun tó gbé wọn débẹ̀ ni bí wọ́n ṣe ṣe àṣeyọrí nígbà tí wọ́n na orílẹ̀-èdè Ghana pẹ̀lú àmì ayò 3-1. Bákan náà, ìdíje náà yóò máa gbìnàyà láti inú oṣù kínní, láti oṣù kejì ọjọ́ 1 wọ ọjọ́ 28 oṣù kejì ọdún tí a wà yìí gangan. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn Home Based Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó tún jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Alex Iwobi, ní ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ìyẹn Gary Lineker. Òun ló ti sọ di mọ̀ pé ẹ wò ó, Alex Iwobi tẹ́ ẹ rí yẹn, òun dàbí ẹdùn rọ̀ bí òwe lásìkò yìí ó fún ikọ̀ agbábọ́ọ̀lù Fulham, bí ó sì ṣe máa ṣe lọ nìyẹn títí sáà yìí yóò fi parí. Alex Iwobi ni ó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà níbi ìdíje lọ́lọ́kọ̀ òjọ̀kan fún ikọ̀ agbábọ́ọ̀lù Fulham èyí tí ó ń ṣojú fún lásìkò yìí. Ó ní bí agbábọ́ọ̀lù yìí ṣe ń kópa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham, ó jẹ́ èyí tí ó jẹ́ ìwúrí fún òun ni òun fi sọ dímọ̀ pé ẹ wò ó, Alex Iwobi ó ń rí ògo rẹ̀ lò púpọ̀ púpọ̀ jù ní sáà tí a wà yìí o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú nípa ti ìròyìn tọ́pọ̀ súnkàn eléyìí, òun ló ní ṣe pẹ̀lú ìròyìn tó wá láti orílẹ̀-èdè France ní àná òde yìí. Ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù PSG wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí o, nígbà tí Ousmane Dembele tí ó ṣe bẹ́ẹ̀ tí ó gba góòlù kan ṣoṣo wọlé, èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù PSG tí wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù Monaco pẹ̀lú àmì ayò 1-0 níbi ìdíje France Super Cup, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ọjọ́ Àìkú Sunday àná. Wọ́n ní ìgbà kẹta rèé tí ikọ̀ agbábọ́ọ̀lù PSG yóò máa ṣe kíni, yóò máa gba irúfẹ́ àmì ẹ̀yẹ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé wọ́n jáwé olúborí yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe dáadáa sí níbi ìdíje náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé Ousmane Dembele lórí wípé àǹfààní abala goliwomi kí n gba sí ọtí òun rí ní àná ni ó jẹ́ èyí tí òun yóò ṣe àmúlò rẹ̀ dáadáa, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Níbi tọ́rọ̀ wá dídò yìí, wọ́n ti ń gbé fún wọn, wọ́n ti ń gbé oríyìn fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG wípé àwọn ni ọmọ tí wọ́n sọ lásìkò yìí látàrí bí wọ́n ṣe gba ìdíje France Super Cup ní àná òde yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú orílẹ̀-èdè Spain níbi ìdíje Copa del Rey, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, ni wọ́n ti yànyàn sí ìpele tó kàn, ìyẹn tá a bá sọ̀rọ̀ nípa round of 16, lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Barbastro pẹ̀lú àmì ayò 4-0 lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Ìrànlọ́wọ́ góòlù láti ọ̀dọ̀ Eric Garcia, Robert Lewandowski àti Pau Torres ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe jáwé olúborí Fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid, àwọn náà ṣe bẹ́ẹ̀ o, wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí. Àṣeyọrí yìí ló jẹ́ káwọn náà bọ́ sí ìpele ikọ̀ ẹlẹ́ni 16 níbi tí ọ̀rọ̀ wá dídùn yìí. Wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Osasuna, Real Betis, Rayo Vallecano, Getafe, Pontevedra, Almeria àti Athletic Bilbao, gbogbo wọn pátápátá báyìí ni wọ́n ti pèrègede sí ìpele tó kàn tàbá sọ̀rọ̀ nípa ti ìdíje Copa del Rey lórílẹ̀‐èdè Spain. Wọ́n ní wọ́n sì máa sọ àwọn tó kù tí wọ́n pèrègede tó wá ṣe ń fi léde. Àwa náà yóò máa jẹ́ kí ẹ gbọ́ lápọ̀dọ̀ tí wọ́n bí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú ó di orílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì níbi tí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ìyẹn Kevin De Bruyne, ó mà ti sọ̀rọ̀ kan. Ó ní ẹ wò ó, ibi tọ́rọ̀ dé tó yìí, èmi ò fẹ́ mọ bí ọjọ́ iwájú mi ṣe fẹ́ rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ṣùgbọ́n níwọ̀n gbà díẹ̀ tó kù fún mi nínú àdéhùn mi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, màá rí i pé mo ṣe dáadáa kémi náà lè ní ipa rere kí n tó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún wọn, De Bruyne, òun ni ó sọ eléyìí di mímọ̀ pé lótìtọ́ àti lódodo, ìfarapa kò jẹ́ kó òun gbádùn ara wọn nínú sáà tí a wà yìí, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nígbà tí wọ́n bi léèrè pé báwo ni ọjọ́ iwájú rẹ yóò ṣe rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ẹ wò ó, kò ṣe méjì kò ṣe mẹ́ta, ó dá wọn lóhùn ní kíákíá wípé ẹ wò ó, èmi ò tẹ̀rí tọjọ́ iwájú mi rò, ṣùgbọ́n ohun tí mò ń rò lásìkò yìí òun ni wípé tí ó bá di ọjọ́ iwájú màá mọ ohun tí mo fẹ́ ṣe. Kevin De Bruyne òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Nǹkan ṣẹlẹ̀ ní àná láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àti Liverpool. Kí ló ṣẹlẹ̀ gangan lẹ́yìn tí wọ́n jáwé olúborí ní ìfẹsẹ̀wọnsẹ̀ tó ti wáyé sẹ́yìn kó tó di tàná yìí? Tàbá sọ̀rọ̀ nípa ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ṣùgbọ́n lánàá òde yìí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United sì gbìyànjú wípé sẹ́ẹ̀ àwọn àṣebẹ̀ àwọn ajáwé olúborí o, ṣùgbọ́n wọn ò láǹfààní láti jáwé olúborí níbi tí wọ́n ti gbá àmì ayò 2-2 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ẹ wò ó, ẹ má gbàgbé o wípé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní akọ́nimọ̀ọ́gbá wọn ti kọ́kọ́ sọ wípé ẹ̀rù ń bà àwọn agbábọ́ọ̀lù òun tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí wọ́n tó kojú ìfẹsẹ̀ kó tó kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ṣùgbọ́n lọ́wọ́ tí a wà yìí ó dàbí pé ẹ̀kọ́ ti ń ṣojú mímu fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, bó tilẹ̀ jẹ́ pé góòlù Cody Gakpo àti Mohamed Salah ni wọ́n rí dìmú ní àná kó tó di wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn Diallo, tó gbá góòlù kan wọlé lẹ́yìn tí agbábọ́ọ̀lù wọn mìíràn ti gbá góòlù alákọ̀ọ́kọ́ wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Man U. Ṣùgbọ́n ní gbogbo ẹ̀ pátápátá, ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ̀yin agbábọ́ọ̀lù mi, mo gbé fún yín, ẹ ṣe dáadáa, ṣùgbọ́n ó ní àwọn ibì kan tẹ́ tún gbọ́dọ̀ jáwé sóbì láti máa ṣe àṣeyọrí dáradára lóòrèkóòrè lórí pápá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn eré ìdárayá tàti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ má gbàgbé o ní pé ìròyìn eré ìdárayá ló tán o, ìròyìn sì ṣẹ́kù gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o ní pé wọ́n ti sọ̀rọ̀ sí Ọbásanjọ́ o lórí ọ̀rọ̀ kan tó sọ nípa ti ibùdó ìfọpo ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ mọ bí ọ̀rọ̀ náà ṣe lọ ní àárọ̀ òní lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti olórí àná Sílẹ̀kùnọlá Naomi Ògúnwùsì. Ọ̀rọ̀ mà ti bẹ́yìn yọ, àwọn ọba aládé kan lọ́mà ti nawọ́ sókè wípé sẹ́ ibi tá a dé dúró rèé lórí ọ̀rọ̀ àwọn méjèèjì àti àwọn mọ̀lẹ́bí tí nǹkan ṣẹlẹ̀ sí. Kí ni ọ̀rọ̀ tí wọ́n sọ lórí ìṣẹ̀lẹ̀ yẹn? Ẹ ò láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Yorùbá, Haúsá àti Ìgbò wọ́n ti ní mọ̀lẹ́bí kan ní wá o. Ta ló sọ bẹ́ẹ̀? Kí ló dé tí wọ́n ṣe sọrú ọ̀rọ̀ yìí? Ẹ ò láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí n bá dé kí wá tú iṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn ẹlẹ́lọ́kọ̀ọ́ kan. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV.
Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ó yẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn tá a ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n má bò ó lọ lé olóró gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìròyìn àkọ́bùn mi òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ. Wọ́n ní ẹ wò ó, mo dá mi lójú wípé ìwà ìṣọ̀kan àti àlàáfíà ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà a máa tẹ̀síwájú, kò ní rí ẹ̀yìn láṣẹ ọba mi aláwùrábí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀ lásìkò tí wọ́n ń bá àwọn ènìyàn sọ̀rọ̀, tí àwọn èèyàn olórí olórí ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Enugu lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, yálà Yorùbá, Haúsá, Ìgbò àbí èyíkéyìí ẹ̀yà tá a bá ti wá, mọ̀lẹ́bí kan òun ni gbogbo wa. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe ìlérí láti mú ìdàgbàsókè bá gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ní àsìkò yìí àti lọ́jọ́ iwájú, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà. Wọ́n ní ẹ wò ó, èmi ò ní fẹ́ fi wípé mo wá láti ẹgbẹ́ òṣèlú kankan ṣe lórí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí. Kódà ọ̀rẹ́ mi yìí Alex Otti tó wá láti ẹgbẹ́ òṣèlú mìíràn, ẹ̀rí pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá, ó sì ń ṣe dáadáa ní ìpínlẹ̀ Enugu. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé mo rọ gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá, ẹ jẹ́ kí a máa fi àyè gbára wa nípa bí a ṣe máa máa gbé. Kódà ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé mọ̀lẹ́bí kan òun ni gbogbo wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi àsìkò náà ó fi kéde rẹ̀ wípé ẹ wò ó, lásìkò yìí tí mo wá sí ọ̀dọ̀ yín yìí, ohun mèremère ìdàgbàsókè yóò máa ṣe kíni, yóò bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní àwọn apá bíbà yìí nípa ti àkànṣe iṣẹ́ tí yóò máa wáyé ní agbègbè ibi tí ààrẹ lọ ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn èyí tí ń ṣe Vanguard ní àárọ̀ òní, kẹ́yìn náà lọ mójútó gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ náà kàn. Mo sọ di mímọ̀ fún yín wípé tí ẹ bá lọ sí olúùlú ilẹ̀ wa Àbújá, tí ẹ kò bá rí ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbẹ̀, ẹ má ṣiyèméjì o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti tẹ ọkọ̀ létí, ó di orílẹ̀-èdè wo? Ó di orílẹ̀-èdè Ghana, níbi tí wọ́n ti lọ fẹ́ ṣe ẹ̀rí ayẹyẹ kan tó jẹ́ ayẹyẹ ètò ìbúra wọlé fún ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Ghana tí wọ́n ṣẹ̀ ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣẹ̀ dìbò yàn, ìyẹn John Mahama, èyí tí yóò máa wáyé lọ́jọ́ 7 oṣù kínní ọdún 2025. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọn kò sílé láti èní lọ, torí wípé wọ́n fẹ́ tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Ghana láti lọ ṣe ẹ̀rí ayẹyẹ ètò ìbúra wọlé fún ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ dìbò yàn lórílẹ̀-èdè Ghana, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Mahama. Ọ̀nànúgà sọ di mímọ̀ wípé ìrìn àjò ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí òun ló wáyé lẹ́yìn tí ààrẹ rí ìwé ìpè gbà láti orílẹ̀-èdè Ghana ní pé bàbá ẹ gbọ́dọ̀ wá síbi ayẹyẹ ètò ìbúra wọlé yìí o, èyí tá a fẹ́ ṣe ní ọjọ́ òní. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí á tún jẹ́ kí ìbáṣepọ̀ tó wà láàrin orílẹ̀-èdè Ghana àti orílẹ̀-èdè Nàìjíríà kó ṣe bẹ́ẹ̀ kó lọ́rìn dáadáa. Eléyìí dẹ̀ ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ múṣẹ. Àti wípé má gbàgbé nígbà ààrẹ Bọ́lá Ahmed Tinubu àwọn ni wọ́n jẹ́ alága fún àjọ ECOWAS ní ilẹ̀ adúláwọ̀. Wọ́n ní ààrẹ yóò máa darapọ̀ mọ́ àwọn olórí àwọn ààrẹ orílẹ̀-èdè lọ́lọ́kọ̀.
Òjọ̀kan ní ilẹ̀ adúláwọ̀ àti lókè òkun láti ṣe kíni, láti lọ sí ibi ètò ìbúra wọlé fún ààrẹ tuntun orílẹ̀-èdè Ghana. Bí ẹ kò bá gbàgbé ní pé orílẹ̀-èdè Ghana ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin ọmọ ilẹ̀ adúláwọ̀, ẹ lè máa wọlé sí ìlú wa pẹ̀lú láìsí visa ni wọ́n kéde ṣáájú. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn The Punch. Àwọn ni wọ́n láǹfààní láti punch ẹ̀ síta gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà tó ti fi ẹ̀gbẹ́ wọ́n gànà, tó wá di wípé àwọn èèyàn kò mọbi tí wọ́n fẹ́ gbà mọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, ẹni tí ń ṣe olórí àwọn òṣìṣẹ́ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí ó jẹ́ ti àwọn ọmọ ológun, ọ̀gágun Christopher Musa, òun ló mà ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ó ti délẹ̀ báyìí o, a gbọ́dọ̀ máa ṣe àmúlò àwọn èròjà ogun èyí tí wọ́n ń pèsè lábẹ́lẹ̀ ti ìbílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà láti gbéná wojú àwọn agbésùmọ̀mí tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ eléyìí ni ó jẹyọ lásìkò tí ọ̀gágun Christopher Musa tí ó ṣe àbẹ̀wò sí olú ìyá iléeṣẹ́ ààbò kan ní apá àbìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí, àwa náà ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n o, àwa náà ti ń gbìyànjú láti rí i pé àwọn tí ń pèsè èròjà ogun lábẹ́lẹ̀ àrí wọn ṣe, àrí wọn múlò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe wà nílẹ̀ ní àsìkò yìí. Ní bákan náà ló sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, mo fẹ́ mẹ́nuba pàtàkì ohun tí ó jẹ́ kíkọ́ni mímọ̀ ṣe, ìyẹn nípa ti àwọn iṣẹ́ ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà àti ìwà ìbáwí, discipline, àti bíbu ọlá fún ẹ̀tọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ọ̀dọ̀ àwọn ọmọ ológun. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn fẹ́ ṣe àgbékalẹ̀ rẹ̀ láti rí pé ìgbìyànjú àwọn ó ń tẹ̀síwájú láti rí pé àlàáfíà ó ṣe bẹ́ẹ̀ ó múlẹ̀ dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà láì fi ọwọ́ rọ́ àwọn ohun tó ní ṣe pẹ̀lú ìṣòro ètò ààbò sẹ́yìn lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gágun Christopher Musa ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní ẹ wò ó, a ti ń gbèrò rẹ̀ láti máa ṣe bẹ́ẹ̀ ṣe àmúlò àwọn èròjà ogun ìbílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn The Nation òun ni mo ti láǹfààní láti kà á láàárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́yìn náà kẹ́ lọ mójú tó níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọlọ́pàá o. Kọ́lọ́run ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, Sarajudeen Olúwafẹ́mi Abániwọ́ndà, ó mà ti sọ di mímọ̀ wípé níbi tọ́rọ̀ dédò yìí, òun àti ikọ̀ rẹ̀ ni wọ́n mà ti fi ọ̀rọ̀ ẹ̀sùn kan ránṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá kan tó wà ní àgbègbè kan tí ìjọba ìbílẹ̀ rẹ̀ jẹ́ Udu ní orílẹ̀‐èdè Nàìjíríà, ní pé báwọn ṣe rí ìwé náà gbà láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Olúkáyọ̀dé Adéolú Ẹgbẹ́tókun, lórí wípé wọ́n ti gbọ́ o ní pé àwọn ògbóǹtarìgì méjì oníwà ọ̀daràn ni wọ́n ti fẹsẹ̀ fẹ́ ní àgọ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà. Eléyìí ló wá jẹ́ kí òun náà dìde fúyà ní pé ẹ wò ó, níbi tọ́rọ̀ dédò yìí, ẹ má bà mí lórúkọ jẹ́, ọ̀rọ̀ ti délẹ̀ báyìí o, wọ́n ti ní kí n bá yín dá sí i, mo sì ti fẹ́ dá sí i báyìí o. Ó wá sọ di mímọ̀ sí iwájú ń pé ẹ wò ó, DPO àti gbogbo àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tí ọ̀rọ̀ náà kàn ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lé lórí o, ní pé báwo lè ṣe fẹ́ sọ báyìí, ní pé àwọn ògbóǹtarìgì oníwà ọ̀daràn tí ẹ fi kélé òfin gbé, wọ́n ti di àwátì nínú akóló yín Kí ni ká ti gbọ́, kí ni ká ti sọ nípa ti eléyìí tí ó ṣẹlẹ̀ ló wá mú kí alábòjútó náà tètè fi ohùn léde ní pé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn méjèèjì kódà wọ́n fi orúkọ wọn jáde nígbà tí wọ́n pè nǹkan ní Jòbómọ̀, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Rogers, àti Debbie, òun ni orúkọ àwọn afurasí ògbóǹtarìgì oníwà ọ̀daràn méjì tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fẹsẹ̀ fẹ́ níbi tí wọ́n fi wọ́n sí ní àgọ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta. Ẹ wò ó, ọ̀rọ̀ ti ṣe bẹ́ẹ̀ o, ó ti ń fẹjú kẹ̀kẹ́ sí báyìí o. Wọ́n ti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti fìwé ránṣẹ́ o sí alábòjútó ìpínlẹ̀ Delta, ìyẹn ti àwọn ọlọ́pàá, ní pé ẹ tètè bẹ̀rẹ̀ iṣẹ́ o lórí àwọn oníwà ọ̀daràn tẹ́ ẹ sọ pé ẹ mú tí wọ́n tún fẹ́ sẹ̀fẹ́ lápọ̀dọ̀ ti yín. Ẹ wò, ọ̀rọ̀ yẹn kọ́lọ̀ ń ṣàánú wa ni. Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti láǹfààní láti mú jáde ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kí ẹ lọ kà á ní àárọ̀ òní. Ó dáa, ẹ jẹ́ kí n tẹ̀sán wájú o. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn àgbẹ̀ olóhùn ọ̀sìn. Wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ké gbàjarè síta o wípé a mọ̀ pé bó ṣe máa rí rèé o, àwọn adìyẹ wa, àwọn ohun ọ̀sìn wa, wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti ń di òkú ní àsìkò yìí. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ èyí tí ó wáyé pẹ̀lú iléeṣẹ́ ìròyìn kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló mú kí ẹni tí ń ṣe adarí gbogbogbò fún ẹgbẹ́ àwọn olóhùn ọ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ọ̀nàlọ́ Àpà, ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, látàrí bí àwọn èèyàn ṣe kọ̀ láti ra adìyẹ ọdún Kérésìmesì àti ọdún tuntun tí wọ́n dá wa dá ìṣòro wa wípé ó ti wọ́n jù, ó ti ṣe gbájú, òun ló ṣokùnfà bí àwọn adìyẹ wa bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀, bí wọ́n ṣe ń kú pìpìpì lásìkò yìí. Gẹ́gẹ́ bí alága yìí ti ṣe sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ náà, ó ní ẹ wò ó, ní ìpalẹ̀mọ́ ọdún Kérésìmesì làwọn náà ti ń ṣe gbogbo ìtọ́jú tí àwọn fẹ́ ṣe fún àwọn adìyẹ yìí láti rí i pé wọ́n dùn ún wò, wọ́n dùn ún gbé lọ́wọ́, wúwo lọ́wọ́, láti lè fún àwọn ènìyàn láǹfààní láti lè rà á ní ọdún Kérésìmesì. Ṣùgbọ́n lásìkò yìí, látàrí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí ní ìgbà náà, kò jẹ́ kí àwọn èèyàn sọ wípé àwọn fẹ́ ra adìyẹ ṣe ọdún o. Kàkà bẹ́ẹ̀, níṣe ni wọ́n lọ kó raṣọ àti àwọn nǹkan mìíràn tó jẹ wọ́n lógún. Gẹ́gẹ́ bí arákùnrin yìí ti ṣe sọ di mímọ̀, ó wá ní ẹ wò ó, nígbà tí wọ́n dá wa dá báyìí táwa náà kó padà sí ibi tá a máa ń ṣe ìtọ́jú wọn pọ́tìrì, ló wá di pé àwọn adìyẹ wọ̀nyí wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n kú lójoojúmọ́. Eléyìí ló jẹ́ ìpalára ńlá fún àwọn gẹ́gẹ́ bí àgbẹ̀ olóhùn ọ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé ìbá dára kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gbìyànjú bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé tí ò fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ẹ̀ ti lè ra adìyẹ ọdún ní ọdún tí ó kọjá. Wọ́n ní kí ọdún yìí má tún rí bẹ́ẹ̀ o, torí àdánù ńlá ló ti ń jẹ́ fún àwọn lásìkò yìí o, látàrí bí àwọn kò ṣe rí adìyẹ tà ní ọdún Kérésìmesì. Àwọn àgbẹ̀ olóhùn ọ̀sìn àwọn ni wọ́n ti ké gbàjarè síta o ní pé ẹ wò ó, àdánù ńlá là ń kojú lásìkò yìí o, látàrí bí àwọn èèyàn ṣe kọ̀ láti ra adìyẹ ọdún. Inú ìwé ìròyìn Vanguard òun ni mo ti rí ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀, ẹ rí lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n wá sí ìpínlẹ̀ Ògùn. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn? Ẹ wá gbọ́ o wípé ẹnìkan tí gbogbo èèyàn ti ń fojú sọ́nà fún wípé òun náà á tó kéde rẹ̀ o, á tó sọ tiẹ̀ wípé òun náà fẹ́ díje dupò ààrẹ lórí dupò gómìnà ní ìpínlẹ̀ Ògùn. Òun fúnra lára rẹ̀ ló ti wá jáde sí gbangba wálíà wípé ẹ wò ó, ẹ má fi nù mí, mo mọ̀ ọ́ jẹ́ ọ̀rọ̀ tí kì í ṣe tèmi lásìkò yìí, ẹ má tí ì gbé kọ́ mi lọ́rùn. Ẹni tí ń ṣe aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń ṣojú fún àárín gbùngbùn ti ìpínlẹ̀ Ògùn, ìyẹn apá ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ògùn ló ń ṣojú fún ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Solomon Adéọlá tí gbogbo èèyàn mọ̀ sí Yáyì, òun ló mà ti sọ̀rọ̀, ló ti fi ọ̀rọ̀ kan léde fún gbogbo àwọn ènìyàn tí wọ́n sọ wípé òun ló kàn, òun ló kàn. Ó ní ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹ má tí ì máa bẹ́ẹ̀, ẹ má tí ì máa sọ ohun tí kò tí ì ṣẹlẹ̀ lásìkò yìí, àti wípé ó ti yá jù. Tẹ́ bá ń sọ wípé èmi ni mo fẹ́ díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ògùn, ẹ má tí ì sọ eléyìí, Ọlọ́run nìkan ló mọ ọjọ́ iwájú ẹ̀dá. Gẹ́gẹ́ bí Yáyì ti ṣe sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé ìdúpẹ́ kan èyí tí ó wáyé ní ìlú Ìlaró. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ níbi ayẹyẹ ìdúpẹ́ náà ní tó sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn èèyàn ti ń sọ, mo ti ń gbọ́ wípé wọ́n ní èmi ni mo fẹ́ gbégbá ètò ìdìbò sípò gómìnà ní ìpínlẹ̀ Ògùn tó bá di ọdún 2027. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé kò sóhun tó ti fẹ́ jọ lásìkò yìí o, èmi ò tẹ̀tí rí nǹkan bẹ́ẹ̀ rò lásìkò yìí, gbogbo ọwọ́ Ọlọ́run ló wà níbi tọ́rọ̀ dé dúró yìí. Èmi ò sọ wípé mo fẹ́ lọ fún ipò gómìnà ní ọdún 2027 o, tí n bá tẹ̀ máa lọ, mi tí ì sọ wípé mo ti ṣe tán, kò tí ì yá. Ó sọ di mímọ̀ sí iwájú pé ohun tóun wá ṣe ní ọjọ́ Àìkú Sunday àná, òun ni pé òun wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí òun rí gbà, èyí tẹ̀yìn oníròyìn tún gbé kà mí láyà yìí. Ó ṣe bẹ́ẹ̀, ó ṣe gbáǹkọ́gbé o, ṣùgbọ́n ìdáhùn wà fún kò tí ì yá o, ó ti yá jù láti máa sọ wípé mo fẹ́ díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ògùn. Yáyì òun ló sọ eléyìí di mímọ̀ nínú ìwé ìròyìn Daily Trust, òun ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ wò ó, inú ìbànújẹ́ ni wọ́n wà báyìí o ní ìpínlẹ̀ Ondo. Kódà gómìnà wọn ti kéde ọjọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọn yóò fi ṣe ìdárò ẹni gbòógì tó lọ ní ìpínlẹ̀ náà, ẹni tí í ṣe alága fún àwọn gómìnà ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú ni ó ti fi èròǹgbà ràn wípé nípa ti ẹni tí ìpínlẹ̀ Ondo tí wọ́n pàdánù, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ̀wé àgbà sí ìjọba ìpínlẹ̀ náà, Táyọ̀ Olúwatúyì, ẹni tó jáde kúrò láyé. Gẹ́gẹ́ bí ẹni yìí ti ṣe jẹ́ ọ̀kan gbòógì ní ìpínlẹ̀ Ondo, ló wá mú kí ẹni tí í ṣe gómìnà bẹ̀, ìyẹn Lucky Ayédàtiwa, tètè kéde rẹ̀ wípé ẹ wò ó, mo ti sọ ọ́, ọjọ́ mẹ́ta la fi ṣe ìdárò ẹni yìí tó jáde kúrò láyé lókè erùpẹ̀. Eléyìí ló wá mú kí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí gbogbo àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ondo tó fi mọ́ gómìnà wọn wípé ẹ wò ó, ó ti ṣẹlẹ̀ o, ó sì ti ṣẹlẹ̀ báyìí. Ẹni tí ń ṣe akọ̀wé àgbà sí ìjọba ìpínlẹ̀ Ondo lábẹ́ ìṣèjọba gómìnà olóògbé Olúwarótìmí Akérédolú, òun náà má ti ṣe bẹ́ẹ̀, ó ti fi ilẹ̀ ṣaṣọ bora. Gómìnà Babájídé Sanwó-Olú ló ṣàpèjúwe olóògbé yìí gẹ́gẹ́ bí ẹni tó máa ń fi ara jìn fún gbogbo àwọn nǹkan tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ará ìlú. Kódà ó kópa ribiribi nípa ti ìdàgbàsókè àti àwọn nǹkan mìíràn tó ṣe pàtàkì ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ní gbogbo eléyìí ni àwọn kò ní gbàgbé o. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ó gbà á ládùúrà wípé kọ́lọ́run tẹ́ olóògbé yìí sí afẹ́fẹ́ rere, nígbà tí ó sọ ọ́ di mímọ̀ fún àwọn mọ̀lẹ́bí náà wípé ẹ wò ó, ó ti ṣẹlẹ̀, ọjọ́ á jìnnà síra wọn, Ọlọ́run á bu òróró ìtura sí ojú ọgbẹ́ náà. Ẹ wò ó, alága fún àwọn gómìnà ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà Babájídé Sanwó-Olú ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn ará Ondo látàrí bí wọ́n ṣe pàdánù èèyàn wọn gbòógì. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Eléyìí ló ní ṣe pẹ̀lú bí ẹnìkan ṣe lọ ṣe àbẹ̀wò sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ọba aládé wo ló ṣe àbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Kí ni wọ́n sọ níbi ìpàdé náà? Ṣó ṣe gbọ́ sétí àbí kò ṣe gbọ́ ni? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, bí n bá dé kí wá túṣu désàlẹ̀ kòkò ohun tí ìpàdé náà dá lórí. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ó ti máa tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn tá ti fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Yorùbá bọ̀ wọ́n ní etí tó bá gbọ́ àlọ́ ó di dandan kó gbọ́ àbọ̀, àti wípé ibi tí a bá roko tì sí ibẹ̀ láti gbọ́dọ̀ tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín o wípé ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti gba àlejò Àwùjalẹ̀ ti ìlú Ìjẹ̀bú Ọba Síkírù Adétọ̀nà ní ilé ìgbé rẹ̀ tó wà ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ àìkú Sunday àná, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi àwọn àwòrán yẹn léde lọ́lọ́kọ̀ òjọ̀kan níbi tí a ti rí ẹni tí ń ṣe Àwùjalẹ̀ ti ìlú Ìjẹ̀bú àti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu níbi tí wọ́n ti ń jíròrò sọ̀rọ̀ níbi ìpàdé wọn gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná òde yìí nígbà tí ọba yìí ṣe àbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọjọ́ Àìkú Sunday àná. Ẹ má gbàgbé o wípé ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọjọ́ kan nínú oṣù karùn-ún ọdún 2024 ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n lọ sí ọ̀dọ̀ ọba Adétọ̀nà Síkírù Adétọ̀nà Àwùjalẹ̀ ti ìlú Ìjẹ̀bú lásìkò tí bàbá yìí ṣe ayẹyẹ ọjọ́ ìbí 90 ní òkè Erùpẹ̀. Lásìkò náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu tún fi àmì ẹ̀yẹ tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n fi dá bàbá yìí lọ́lá, ìyẹn Grand Commander of Order of Niger, wọ́n fi dá bàbá yìí lọ́lá gẹ́gẹ́ bí àwọn ohun iyebíye tí bàbá yìí ti ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà fún ìdàgbàsókè orílẹ̀‐èdè Nàìjíríà. Ohun tí ìpàdé náà dá lórí wọn kò tí ì sọ báyìí o, ṣùgbọ́n àwọn èèyàn ti ń fi mú fílẹ̀ wípé sẹ́ ohun tí ìpàdé náà dá lórí kò yẹ kó jẹ́ ìdúpẹ́ nìkan, tún ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tó wọ́n jà rìnrìn ní ilẹ̀ Yorùbá àti àwọn nǹkan kan mìíràn tí wọ́n jọ sọ. Bó bá ṣe ń jáde, èmi náà mi ò ní jẹ́ kí tí yín di sí, màá jẹ́ kẹ́ gbọ́ tí wọ́n bá ti fi léde tán gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Inú ìwé ìròyìn mo ti rí, inú ìwé ìròyìn The Punch ni wọ́n ti punch ẹ̀ síta gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹgbẹ́ kan tí wọ́n ń gbógun ti ìwà àjẹbánu láwùjọ ni wọ́n ti fi tiwọn léde o. Àjọ tí orúkọ wọn ń jẹ́ Movement for Anti-Corruption, àwọn ni wọ́n mà ti sọ bẹ́ẹ̀. Wọ́n gbéná wojú ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ lórí ọ̀rọ̀ kan èyí tí ó sọ láìpẹ́ yìí nípa ti ipò ibùdó ìfọpo ti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ yìí ti ṣe sọ ọ̀rọ̀ náà sí iwájú, wọ́n ní ẹ wò ó, ohun tí ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ ń sọ lásìkò yìí kò yẹ kí bàbá yìí máa sọ gbogbo eléyìí, kò nílò lásìkò tí à ń ṣe àwọn nǹkan kan bí àtúnṣe fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde èyí tí ààrẹ ẹgbẹ́ náà ìyẹn Godwin Jackson àti akọ̀wé ẹgbẹ́ náà ìyẹn Mohammed Kuda tí wọ́n fi léde fún àwọn oníròyìn ní ìlú Àbújá ní àná òde yìí. Níbẹ̀ ni wọ́n ti ṣe àpèjúwe ọ̀rọ̀ tí ààrẹ àná ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́ ọ̀rọ̀ tí ó Sọ wọ́n ní ẹ wò ó, ọ̀rọ̀ yìí ó lè ṣìyàn lọ́nà. Wọ́n ní ká fura, kí a má máa tẹ̀lé ẹnu, ká má tẹ̀lé ọ̀rọ̀ Olúṣẹ́gun Ọbásanjọ́ o, torí pé ọ̀rọ̀ tí bàbá yìí sọ ó lè ṣì wá lọ́nà láti ṣe àwọn àṣeyọrí kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ yìí wá sọ di mímọ̀ sí iwájú pé ẹ jẹ́ ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe ààrẹ àná tó ti di olóògbé Muhammad Umaru Musa Yar'Adua, ipa tó ṣe lẹ́yìn tí Ọbásanjọ́ ta àwọn ìdá kankan níbi ibùdó ìfọpo ti orílẹ̀-èdè Nàìjíríà. Lọ́pẹ́lọpẹ́ bàbá yìí, ìyẹn Umaru Musa Yar'Adua, ló tètè ṣe kí ni, ló tètè dá padà ń pé ẹ má jẹ́ ká gbé oúnjẹ alẹ́ wa fájá jẹ, ẹ má jẹ́ ká ta ògo ọjọ́ iwájú wa. Ní Umaru Yar'Adua ti tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n yìí láti rí pé gbogbo àwọn tí wọ́n ta àwọn ìdá yìí padà fún wọ́n gbà á padà. Ẹ má gbàgbé ní pé Fẹ́mi Fálànà ló tún tú àṣírí yìí nìkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn lórílẹ̀‐èdè Nàìjíríà, nígbà tí ó sọ di mímọ̀ pé ẹ wò ó, Ọbásanjọ́ o, ó ta àwọn ibìkan níbi ibùdó ìfọpo ti ìlú Port Harcourt fún àwọn ẹgbẹ́ kan, fún àwọn àjọ kan. Ṣùgbọ́n olóògbé ààrẹ olóògbé Umaru Musa Yar'Adua, nígbà tó rí pé eléyìí kò lè ṣàǹfààní fún ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà, ló tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, ló dá gbogbo àwọn nǹkan wọ̀nyí padà. Ẹ wò ó, àwọn ẹgbẹ́ yìí wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n ní ọ̀rọ̀ tí ààrẹ àná ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́ èyí tí ó sọ ní àsìkò yìí nípa ti ibùdó ìfọpo ti orílẹ̀-èdè Nàìjíríà kò yẹ kó wáyé láti ẹnu bàbá yìí. Ó yẹ kí wọ́n máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn tí wọ́n wà ní ẹ̀ka iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà ní láti jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà máa dàgbàsókè sí iwájú àti síwájú nípa ti ọ̀rọ̀ ibùdó ìfọpo ti orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá pèyẹn. Inú ìwé ìròyìn wọn mo ti rí, inú ìwé ìròyìn Nigerian Tribune ni wọ́n ti láǹfààní láti gbé yẹn jáde gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ ti ń ṣe bẹ́ẹ̀ tó ti ń jẹyọ lọ́tùn tó ti ń jẹyọ lọ́sì lórí gbajúgbajà agbóhùnsí afẹ́fẹ́ Oríyọmí Hamzat àti olórí àná Naomi Ṣílẹ̀kùnọlá Ògúnwùsì lórí ìṣẹ̀lẹ̀ kan èyí tí wọ́n fi wọ́n sí ìhámọ́ wípé àwọn ni wọ́n ṣe agbátẹrù ayẹyẹ ẹ̀bùn ọ̀fẹ́, oúnjẹ ọ̀fẹ́ tí wọ́n fẹ́ fún àwọn ọmọdé tó wá yọrí sí bí wọ́n ṣe ń tẹra wọn pa dé ojú ikú. Ẹ má gbàgbé o ní pé àkọsílẹ̀ fi yé wa wípé ó kéré tán àwọn ọmọ kéékèèké 25 ni wọ́n jáde kúrò láyé látàrí ìṣẹ̀lẹ̀ náà, èyí tí ó ṣokùnfà bí wọ́n ṣe lọ fi ọwọ́ òfin gbé gbogbo àwọn tí wọ́n ṣe agbátẹrù ayẹyẹ náà. Eléyìí ló wá mú kí ọba aládé kan ti ìlú Yorùbá tí wọ́n fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè France, ọba Adéròmú, fi wá jáde sí gbangba wálíà. Ó wá fi ọ̀rọ̀ léde o pẹ̀lú àròkùn ńlá èyí tí wọ́n fi ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn lọ́jọ́ àìkú Sunday àná wípé ẹ wò ó, mo fẹ́ rọ gbogbo àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀, ìjọba ìbílẹ̀, ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀ ní pé ẹ dìde ìrànlọ́wọ́ o fún àwọn mọ̀lẹ́bí tí wọ́n pàdánù àwọn ènìyàn wọn níbi ìṣẹ̀lẹ̀ náà. Kí wọ́n ṣe ìrànlọ́wọ́ ẹ̀mí nìkan, ẹ jẹ́ ká ṣe ti ara náà nípa fífún wọn ní àwọn nǹkan tí yóò mú ìrọ̀rùn bá ayé wọn lásìkò yìí. Ọba aládé yìí ló sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé pẹ̀lú ẹ̀dùn ọkàn ni òun bá àwọn èèyàn ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kẹ́dùn látàrí ìṣẹ̀lẹ̀ yìí tó jẹ́ kí wọ́n pàdánù àwọn ọmọ wọn níbi ìṣẹ̀lẹ̀ títẹ̀ pa. Ó wá sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, lásìkò yìí ohun tó yẹ ká ṣe ni pé ká dúró ṣinṣin pẹ̀lú àwọn mọ̀lẹ́bí tí ọ̀rọ̀ náà kàn, ká sì fún wọn ní àtìlẹ́yìn ìfọwọ́sowọ́pọ̀ lórí ohun tí ó ṣẹlẹ̀ sí wọn lásìkò yìí. Ó wá sọ di mímọ̀ sí iwájú, ó ní kì í ṣe àsìkò yìí ló yẹ ká máa kùn lọ́tùn kùn lósì, ká máa di ẹ̀bi lé àwọn èèyàn tí ò yẹ ká di ẹ̀bi lé lórí. Òun mọ̀ wípé ọ̀rọ̀ yìí ti pariwo lọ́tùn lósì tí àwọn èèyàn sì ń sọ èyí tẹnu wọn bà lórí ìṣẹ̀lẹ̀ náà. Òun ò ní fẹ́ mẹ́nu bà yẹn o, òun kàn fẹ́ rọ gbogbo àwọn ènìyàn láti dìde ní ìṣọ̀kan ṣe àtìlẹ́yìn fún àwọn mọ̀lẹ́bí Yìí ó tún wá rọ àwọn èèyàn tí wọ́n ní lọ́kàn láti ṣe àgbékalẹ̀ irúfẹ́ ètò ìrónilágbára yìí àti ètò ìrànlọ́wọ́ yìí fún àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ iwájú. Ó ní ẹ má jẹ́ kí eléyìí kó dá yín lọ́wọ́ kọ́ o, ẹ gbìyànjú kẹ́ tẹ̀síwájú. Tẹ́ bá wá fẹ́ ṣe é, ẹ jẹ́ kí ètò tó ṣe bẹ́ẹ̀ tó ní ìtumọ̀, ẹ jẹ́ kó wà ní ìkàlẹ̀ kí irúfẹ́ nǹkan wọ̀nyí kó má bàa ṣẹlẹ̀ mọ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ọba aládé yìí, ọba ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọba Bámidélé Adéròmú, ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó wá sọ dé orí ẹni tí ń ṣe gómìnà Ṣèyí Mákindé. Ó ní ẹ wò, adúró tì yín o, Alhaji Oríyọmí Hamzat, adúró tì ẹ̀yin náà, wòlíì obìnrin olórí àná Naomi Sílẹ̀kùnọlá àti ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ tí ọ̀rọ̀ náà kàn, ìyẹn ọ̀gbẹ́ni Fàsásí, adúró tì yín pátápátá, a ṣe àtìlẹ́yìn fún yín, àwa náà ń gbà á ládùúrà fún yín ní pé Ọlọ́run ti rí ọkàn yìí o, ní pé ohun tẹ́ ń ṣe yìí ẹ fẹ́ fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ ènìyàn lókè erùpẹ̀ ni. Ẹ mọ̀ wípé bó ṣe máa yọrí sí rèé, ṣùgbọ́n ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀, a máa fi àdúrà, a máa fi ránṣẹ́ sí yín, a máa tì yín lẹ́yìn nípa gbogbo ohun tá a lè ṣe láti rí pé ẹ̀yin náà ẹ bọ́ nínú ewu tí ó wà nílẹ̀ lásìkò yìí. Ẹ wò ó, ọba aládé yìí ó sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn lórí ìṣẹ̀lẹ̀ olórí àná Naomi Sílẹ̀kùnọlá Ògúnwùsì àti agbóhùnsí afẹ́fẹ́ gbajúgbajà ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Oríyọmí Hamzat, wípé ẹ wò ó, ibi tọ́rọ̀ dé dúró yìí, ibi tá a dé dúró òun ni àwa ti sọ lórí ọ̀rọ̀ náà. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní kẹ́ lọ láǹfààní láti kà níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ọmọ kékeré kan, ọmọ ṣé ká pè lọ́mọdé ni eléyìí, kì í ṣe ọmọdé, ọ̀dọ́mọdé obìnrin òun ni ká pè é. Òun ló mà ti gbé májèlé fún ọkọ tí wọ́n fẹ́ fún un. Níbo leléyìí ti ṣẹlẹ̀? Kí Ọlọ́run ṣàánú wa ni o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Kàmísì Haruna, ẹni ọdún 29, 29 years old, òun ló ti di èrò ilé ìwòsàn o látàrí bí ó ṣe gbé májèlé jẹ nínú oúnjẹ èyí tí ìyàwó rẹ̀ ọmọdébìnrin ẹni ọdún 14 tó pèsè fún òun àti àwọn ọ̀rẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ti jọ wà nínú ìbáṣepọ̀ yìí fún ọdún 2 kí àwọn tó di lọ́kọláya. Gẹ́gẹ́ bí Haruna ti ṣe bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé a ó ṣọ́ọ̀kì mi bákan, ó sì ń ṣe mí bákan bákan, ó ń ṣe mí kàyéfì lórí ìṣẹ̀lẹ̀ yìí wípé a ẹni tí òun finú tán, tí òun nífẹ̀ẹ́ gidigidi, ó wá lè ṣerú eléyìí kó gbé májèlé fún òun. Gẹ́gẹ́ bí Haruna ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ìṣẹ̀lẹ̀ gbígbé májèlé yìí jẹ òun ló wáyé ní ọjọ́ Àìkú Sunday nínú oṣù kejìlá, ní ọjọ́ 2 tí àwọn ṣe ìgbéyàwó tán ní ìpínlẹ̀ Jigawa. Wọ́n ní ọjọ́ yìí, wọ́n ní ìyàwó òun tóun ṣẹ̀ fẹ́ yìí ló gbé jọ̀lọ́ọ̀fù spaghetti, ó gbé wá fún òun àti ọ̀rẹ́ òun méjì nígbà tí wọ́n àwọn wà ní ilé télọ̀ níbi táwọn ti ń fi ìdùnnú àti ayọ̀ jẹ́ wípé à ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé ló mà tún dáná fún wa yìí. Wọ́n ní bí àwọn ṣe ń jẹ́ báyìí, ọ̀kan lára àwọn ọ̀rẹ́ òun ló bẹ̀rẹ̀ sí ní lọ́nu mọ́lẹ̀ ló ń tinú. Wọ́n ní káwọn tó ṣẹ́jú pẹ́, ó di wípé àwọn ti bára wọn ní ilé ìwòsàn. Wọn níbi tí wọ́n ti ń gbìyànjú láti dóòlà ẹ̀mí wọn ní ọ̀kan lára àwọn ọ̀rẹ́ mẹ́ta yìí, Muhammed Alfa, ló ti ṣe bẹ́ẹ̀ ló jáde kúrò láyé o, tí àwọn ọ̀rẹ́ méjèèjì àti ọkọ ìyàwó náà tí àwọn náà sì ń jà kòròkòrò nípa ti májèlé tí wọ́n gbé jẹ. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, a dúpẹ́ o, ó dà pé wọ́n ti mórí bọ́ lọ́wọ́ májèlé náà nígbà tí wọ́n yóò fà lọ fà á bọ̀. Wọ́n ní eléyìí ó tún ṣẹlẹ̀, kọ́lọ́run ṣàánú wa ní ìyàwó tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé ẹni ọdún 14 ló ti gbé májèlé fún ọkọ tí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ sílé, ó ti gbé fún jẹ́ o. Eléyìí ni wọ́n fi wá sọ di mímọ̀ pé child marriage, Ìgbéyàwó ọ̀dọ́mọdé ní apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà ó gba kíyàn kọminú nípa rẹ̀. Ṣé kìí ṣe pé wọ́n ń tàpá sí ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn nípa bí wọ́n ṣe ń fún àwọn ọmọdé wọ̀nyí tí ọjọ́ orí wọn ò tí tó ọdún 18 ní ọkọ ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà? Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ló pè fún àkíyèsí ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo ìròyìn yẹn ni mo ní kí n mú wá sí etí ìgbọ́yìn o. Ẹni tí ń ṣe ìyàwó ẹni ọdún 14 ló ti gbé májèlé jẹ fún ọkọ rẹ̀ lẹ́yìn ọjọ́ 2 tí wọ́n ṣe ìgbéyàwó tán. Nínú ìwé ìròyìn Daily Post òun ni mo ti láǹfààní láti kà á ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ o. Ẹ wò ó, ohun tí àwọn èèyàn kan fi owó wá lọ́tùn lọ́sì ní èèyàn kan mà ti ṣe bẹ́ẹ̀ ló ti pàtì sí inú igbó ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni wọ́n ń pèrè ẹ̀ gangan? Ọmọ ni bọ́ bẹ́rù bá kú àfi bí iná bá kú àfi eérú bojú, bí ọ̀gẹ̀dẹ̀ náà bá ṣe bẹ́ẹ̀ á fi ọmọ rẹ̀ rọ́pò, ìyẹn tó bá jáde kúrò lókè erùpẹ̀. Ẹ wò ó, eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí arábìnrin kan sọ wípé ẹ wò ó, wọ́n kọ̀ láti fi orúkọ rẹ̀ léde nígbà tí ọwọ́ bá ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí, ọmọ 1 day old, ó gbé sí ẹ̀bá igbó ní agbègbè kan ní ibi ilé kan tí wọn ò tí ì kọ́ tán ní ìlú Àbújá. Wọ́n ní arábìnrin yìí nígbà tí ọwọ́ tó tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ pò ní fún yọ̀yọ̀ ni ó bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ o nípa ẹ ṣe mí dáadáa o, ohun mi náà kémi náà ṣe kí ni kí n lọ pa ọmọ náà tì síbi tí mo pa tì sí. Ó ní èmi ríra mi gẹ́gẹ́ bí ẹni tí kò lè tọ́jú ọmọ yìí ni mo ṣe gbìyànjú láti lọ gbé síbẹ̀, àti wípé kò sí agbára fún mi láti tọ́jú ọmọ yìí lẹ́yìn tí bàbá rẹ̀ kò, mi ò lè sọ bí tí ó wà lásìkò yìí. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ olúlulẹ̀ wa Àbújá, gẹ́gẹ́ bí wọ́n ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá olúlulẹ̀ wa Àbújá, Josephine Adeh, nípẹ́ wò ó, àwọn ti rí sí ìṣẹ̀lẹ̀ náà, àwọn sì ti dóòlà ẹ̀mí ọmọ náà. Wọ́n ti gbé ọmọ kékeré yìí, ọmọdé yìí, wọ́n ti gbé lọ sí ibùdó tí wọ́n ti ń tọ́jú àwọn ọmọ kékeré lọ́jọ́ tí wọ́n ṣe ìdóòlà ẹ̀mí ọmọ yìí lọ́jọ́ kìíní oṣù lọ́jọ́ kẹta oṣù kìíní ọdún tí a wà yìí, ní pé àwọn gbọ́ ìpè kan ni o, ní pé ọmọdé kan ni àwọn rí tí wọ́n fi aṣọ wé tí wọ́n sì gbé sí ilé àkọ́kù kan. Wọ́n ní wẹ́rẹ́ báyìí làwọn dìde tí àwọn sì yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n sì rí ọmọ náà bẹ́ẹ̀. Wọ́n ní lẹ́yìn iṣẹ́ ìwádìí lọ síwájú àti síwájú ní ọwọ́ tó arábìnrin yìí tí wọ́n sọ wípé òun gangan ló ní ọmọ náà, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ó jẹ́wọ́ o, ó ní ẹ wò ó, àìsí agbára fún mi láti lè ṣètọ́jú ọmọ yìí ni mo ṣe sọ wípé kàkà kílẹ̀ kú ilẹ̀ aṣá ni lòun ṣe gbìyànjú gbé ọmọ náà sí ibi tí òun gbé sí yìí. Ẹ wò ó, kọ́lọ́run ṣàánú wa ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Ń téèyàn kan fi owó iyebíye wá, téèyàn kan bí Ọlọ́run fún lójoojúmọ́ pé Ọlọ́run bó tẹ̀ jẹ́yọ kan kò fi ṣe kíni, kò fi ta mí lọ́rẹ, lèèyàn kan tún wá rí lọ́fẹ̀ẹ́ lófò, ó tún wá ṣe kíni, ó tún wá lọ gbé síbì kan. Ọlọ́run á ṣàánú wa lórílẹ̀‐èdè yìí. Jẹ́ kí a wá sọ di mímọ̀ fún yín pé níbí la ó rí mọ̀ fún ti àárọ̀ òní nípa ti àwọn ènìyàn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Èwo lẹ́fẹ́ bá wa dá sí nínú àwọn ìròyìn èyí tá a ti mú wá sí etí ìgbọ́yín? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀rọ̀ tí àwọn èèyàn kan sọ sí Olúṣẹ́gun Ọbásanjọ́, ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé bàbá dẹ́ẹ̀dẹ́ dọ̀rọ̀ ọwọ́ yín o, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹ fura ọ̀rọ̀ tí Ọbásanjọ́ ń sọ ó lè ṣì àwọn ènìyàn lọ́nà lórí ipò tí ibùdó ìfọpo wa wà lórílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Lórí ọ̀rọ̀ tí ọba aládé kan ti ìlú Yorùbá tí wọ́n fi léde lórí ọ̀rọ̀ agbóhùnsí afẹ́fẹ́ Oríyọmí Hamzat àti olórí àná, ìyẹn wòlíì obìnrin Naomi Sílẹ̀kùnọlá, ọ̀rọ̀ tí wọ́n sọ lórí ọ̀rọ̀ yìí báwo ló ṣe rí lápò ọ̀dọ̀ tìyín? Ṣó lọ dédé bẹ́yìn ṣe fẹ́ sọ wípé kí wọ́n má pa àwọn mọ̀lẹ́bí tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, kí wọ́n má pa wọ́n tì, kí wọ́n dìde ìrànlọ́wọ́ fún wọn lásìkò yìí? Kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa káwa náà láǹfààní láti kà á. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní àwa Ìgbò, Haúsá àti Yorùbá mọ̀lẹ́bí kan ni wá. Ṣé lótìtọ́ àti lódodo mọ̀lẹ́bí kan ni wá?
Wá lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa káwa náà lè rí gbọ́ láti ọ̀dọ̀ tìyín. Ẹni tó gbé májèlé fún ọkọ rẹ̀, Ọlọ́run ṣàánú wa, àní ṣìyàwó fẹ́ o. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Arábìnrin tó rí ọmọ tí Ọlọ́run jogún fún tó wá lọ gbèsè bá ibì kan ní ilé àkọ́kù, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Kí ló ṣẹlẹ̀ gangan tó fi ṣe irúfẹ́ nǹkan wọ̀nyí? Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ fún yín, ṣó ń parọ́ ni àbó òtítọ́ ló ń sọ? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Fún gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa darapọ̀ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ bá wa pín dé gbogbo ibi tó yẹ kẹ́ ẹ pín dé kó lè rí gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí ó rí ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat, ẹ má gbàgbé o, ibẹ̀ gangan ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí lábẹ́ comment section wa. Ọ̀dà ọdún ní mi ò ní kí ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Níbí la ó rí mọ́ fún ti àárọ̀ òní. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tá a jọ ṣe lónìí tó fi dùn tí gbọ̀ngbọ̀n fi kàn sí títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.